Ǹlẹ́ o, ọmọ ọ̀dọ̀ tí ò mọ́kọ̀, kí ni ọ̀gá rẹ ṣe tó fi dó lọ́kọ?
Olúwa mi, kì í kú ṣe pé oníbàárà mi fẹ́ dọ́kọ̀. Ọkọ̀ ọ̀gá oníbàárà mi ló gbé sínú ọkọ̀ wípé káwọn lọ sọ́jà láti lọ ra nǹkan, ló bá sáré yálé ìtura láti ṣọwọ́ kan.
Ọwọ́ kan bíi ti báwo? Olúwa mi, akọ̀yálé ìtura ni o, ṣùgbọ́n ní tilẹ̀ ní tọ́lọ́run àṣẹ kọ́kọ́.
Ẹ kí ló ń sọ? Tó bá sọ pé ìṣe kankan mọ́ bẹ́ẹ̀, máa dìgbàjú lọ ìwọ olòṣì ọ̀dọ́ kan.
Olúwa mi, ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ tí ó pe oníbàárà mi ní ọ̀dọ́kọ, felony àti defamation ni, nítorí kò sí àrídájú pé ó dó o lọ́kọ.
Arábìnrin, tí ò bá ti ọwọ́ ọmọ ẹ baṣọ, ilẹ̀ agajù ẹ lọ. Má jẹ́ kó mọ̀ pé ilé ẹjọ́ ló wà, kì í ṣe ilé ìsọkúsọ. Ń gbọ́, ẹni tí a fi ẹ̀sùn kàn, báwo ni ọ̀rọ̀ ṣe lọ?
Olúwa mi, gbà tá délé ìtura, pepper soup àwo méjì lọ̀gá rà pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò pupa, ní pé kò lè pa mí lára kí n dà sára.
Ìwọ náà dá sára àbí ó dá sára?
Kí ló dé tí ò ní ìdására nígbà tí ò ń ṣe gọ̀lúgọ̀?
Lóòótọ́ ni mo dà sára, ṣùgbọ́n mi ò mú púpọ̀.
Olúwa mi, ló bá sùn lọ, nígbà tó máa jí ló bá wo abẹ́ rẹ̀, kò bá pátá. Èyí túmọ̀ sí pé àfipábánilò ní ọkọ arábìnrin yìí, torí oníbàárà mi ò mọ̀ sí. Èyí ló máa mú mi rọ ilé ẹjọ́ yìí pé kí á da ẹjọ́ yìí sí kànga.
Ẹjọ́ wo ló fẹ́ dà sí kànga? Tí ò bá ṣọ́ra, èyí ló máa mú ẹ lọ sẹ́wọ̀n tó jìjù kànga. Arábìnrin tó mú ẹjọ́ wá, ǹjẹ́ ìwọ lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà?
Olúwa mi, sàn láàrin ajé nímú ní pẹkọrọ.
Talajé talẹ́kọ̀rọ̀? Ìbá dáa kó go straight to the point, kó yé pẹ́kọ̀rọ̀.
Olúwa mi, ṣé ọmọ táwọn wo yìí, ọ̀dọ́ kan ni adójútì ni. Ìgbà tọ́mọ yìí máa dọ́dọ̀ mi, ó dàbí ṣáwá Ghana ni. Mo wá gbẹ léyìí tán, ó wá ń fi ibi sú mi. Tínú bá bí mi.
Tínú bá bí yín, kí lẹ fẹ́ ṣe? Ẹ tínú bá bí yín, kí lẹ fẹ́ ṣe? Wọ́n ní kẹ́ ẹ wíru, ẹ̀ ń wíru. Olúwa mi, èyí túmọ̀ sí pé arábìnrin yóò lẹ́rìí kankan pé oníbàárà mi bá ọkọ rẹ̀ ní nǹkan kan. Àní ẹ jẹ́ ká da ẹjọ́ inú mi ò fẹ́ gbọ́ nǹkan kan.
Olúwa mi, ẹ̀rí wà ń bí tó dájú.
Ẹ gbà mí o, ti gbà mí, ẹ gbà mí.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, agbófinró, gba ẹ̀rí náà wá ká fojú rí.
Dey play with fire. You dey play with fire. Go and ask questions.
Níbo ló ti fẹ́ rí right man? Níbo ló ti fẹ́ rí right woman?
Ah, ah,
Níbo ló ti fẹ́ rí ọkùnrin gidi? Níbo ló ti fẹ́ rí obìnrin gidi?
Ah, ọmọ ọ̀dọ̀.
Olúwa mi, kí lẹ rí? Ǹjẹ́ mo lè rí?
Ó lè rí.
Ó rẹ farabalẹ̀, ọmọ yìí kọ́ lè ráyé gbé.
Agbẹjọ́rò, ṣé bó olóníbàárà rẹ̀ ń sùn gbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni olúwa mi, kò yẹ kó jọ wá lójú. AI ni. Irúfẹ́ fídíò bẹ́ẹ̀ pọ̀ lórí afẹ́fẹ́ tí wọ́n ti fi AI dá lára. Fún àpẹẹrẹ, àti rí mọ́tò tó di èèyàn tó ń rìn, a sì ti rí ṣìgìdì tó di èèyàn tó ń jó. Tí a bá wá rí oníbàárà mi tó ń fò lórí akọ, AI ni.
Kí ẹjọ́ yìí lè tẹ̀síwájú, arábìnrin tó mú ẹjọ́ wá, ọkọ rẹ̀ ńkọ́?
Tó bá rákòrò, ó yẹ kó ti dọ́rùn. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Ká tó lè dá ẹjọ́ ìyàfi tá a bá dọ́rùn.
Kò sí wàhálà, ibí ló máa gbà lọ bá lọ́rùn.
Ara máa pa bàbá ẹni ó yá wèrè.